Ẹgbàá jọ ẹgbàá sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọsí lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yẹ báyìí kókókókó báyìí náà ń gbé wọn agogo náà dúgbòdúgbò láti ń gbé wọn kiri akérèbí kọ́lẹ̀ tóbi ni, àmọ́ kò lóhun agogo ẹnu kékeré bàdà tá máa ń kéré kò ṣe fi bọ́jú kékeré báyìí sì ní abẹ́rẹ́ ń kéré. Wọn ní kò ṣe mímí fàdìyẹ ẹgbọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Gbọ́dọ̀ láǹfààní láti máa balẹ̀ sí nọ́mbà 9 ní Solanke Street, lẹ́yìn láàárọ̀ ẹ̀ lábíọ́láwẹ̀ lábẹ́òkúta. Lẹ́tà tí ń dábí ẹdun tá ti ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ 6 nínú oṣù keje ọdún 2023, gbogbo ayọ̀ lẹ́ni àánú tèní àmàbẹ́yìn wọn gbé o. Gbogbo jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àwọn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó kà wá yẹ lẹ́yìn tí mo wà lórí ètò láàárọ̀ tòní. Agbésẹ̀ wa ó ṣe é gbé, agbé apá wa ó ṣe é gbé náà, a sì ya ẹnu wa ó mà ṣe é yà. Ó ṣe mímọ́ ṣe wà, àánú lágbádá nígbà yẹn lọ́wọ́ Ọlọ́run ọba. Lẹ́nu àná sí ẹ̀yà tèní, ọ̀pọ̀lọpọ̀ mà ti kú, ọ̀pọ̀lọpọ̀ ti lọ, ọ̀pọ̀lọpọ̀ ló ti wọ̀ tílẹ̀ ti fà mọ́. Àwọn tó tó wà nílé ayé àtàwọn tí wọ́n tó wọ̀ náà, wọ́n máa ti kú, wọ́n ti kú nílé ayé. Àmọ́ àwọn láǹfà láti máa balẹ̀ sórí ètò láàárọ̀ tòní, àánú ládégbà ìyẹn lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀yàn ṣe bí láàárọ̀ tòní àzíyọ̀ yóò dùn, òní yóò tún wà nínú ẹ̀. Àwọn ọdẹ bá ń débẹ̀ ọlọ́wọ́ bọ́tì mi láàárọ̀ tòní, àjọ ń ṣe àjọ wa náà ni tí bá láǹfààní láti gbé yín tírabayé, láti gbé yín débẹ̀. Riscot Fúnmiláyọ̀, First Lady gbogbo smart skin, àjọ ń ṣàjọ wa náà ni òun náà dúró síbi ògẹ̀sìkì síbẹ̀. Àjọ máa gbé yín tírabayé láàárọ̀ tòní ni o. Ẹ̀yin tèmi, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ síbùtì òfo, ẹ̀ ráyè sàmì abẹ́ bísí, ẹ̀ sàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi kẹfọwọ́ àdúrà bọ́jú. Orúkọ wọn báyìí ní jáde ọmọ tó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SM the Sports. Ẹ̀jẹ̀ akọ́sílẹ́kọ̀ọ́ akọ́láti àárín gbogbo Nàìjíríà láti máa kọ́ kó ó dorí òdórí ó dínú ikọ̀ Rangers International. Rangers International, ẹ̀wọ̀n kan láti ọ̀sẹ̀ tó lọ mo ti já yín sí ìgbé olùkọ́ni fún ikọ̀ Plateau United, ìyẹn olùkọ́ni Fidelis Ilechukwu, ó ti fi ipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Plateau United. Àmọ́ lákòókò tá a wà yìí báyìí àtànà, òun ni olùkọ́ni Fidelis Ilechukwu, òun ni ikọ̀ Rangers International, òun ni wọ́n kéde olùkọ́ni Fidelis Ilechukwu gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ Rangers International. Àdéhùn ọdún 2, ọdún 2 ló tó pọ̀ pẹ̀lú ikọ̀ Rangers International ẹ̀ nílùú Enugu. Àná ni wọ́n hàn fẹ́lẹ̀ ẹ̀, òun ló rọ́pò fún olùkọ́ni Abdulmaikaba, eléyìí tó ń fi pọ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Rangers International lẹ́yìn tí àdéhùn ti tẹnubodè pẹ̀lú ikọ̀ Rangers International. Olùkọ́ni Fidelis Ilechukwu, ó ti ṣe olùkọ́ni fún ikọ̀ Plateau United rí, ìgẹ́gẹ́ MFM tìlú Èkó, ó ṣe olùkọ́ni fún ọ rí. Láàkó sáwà yìí, olùkọ́ni Fidelis Ilechukwu òun olùkọ́ni tuntun fún ikọ̀ Rangers International. Láti bẹ̀ mo gbọ́dọ̀ pọ́ ó dínú di NPFL playoff, wọ́n láǹfààní láti gbà lánàá, àmọ́ àwọn ọmọ oyè mẹ́rin ti fojú wọn o. Àwọn tí wọ́n ti promote, tí wọ́n ti gbéra sókè, wọ́n ti gbéra sọ lọ sínú líìgì àgbọ̀jọ̀ ti Nàìjíríà láti inú di NNL o. Láyé àtànà, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ó padà fojú wọn. Àwọn ọmọ oyè mẹ́rin wọ́n gbé fàjọlẹ̀ lẹ́yìn òrẹ́yìn Àwọn ọmọ òye mẹ́rin padà fojú wọn. Ikọ̀ Sporting Lagos láti ìlú Èkó, àwọn ti yanyan. Kano Pillars láti ìlú Kano, àwọn náà ti láǹfọ̀ láti máa yọyọ ní. Atlas ní Òwèrè, Atlas FC tìlú Òwèrè, àwọn náà ti gbéra pa, wọ́n ti balẹ̀ sí lígà pọ̀jù Nàìjíríà. Kẹwàá ikọ̀ Katsina United, àwọn náà ti darapọ̀ mọ́ wọn. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ní sáà tó ń bọ̀, wọ́n máa láǹfààní àtúwọ́n bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá inú líìgì àpọ̀jù ti Nàìjíríà ní kò bá tán bí ikọ̀ Katsina United àti Kano Pillars sáà tó lọ lẹ̀ wọ́n relegate wọn lákòókò tábà yìí, wọ́n ti promote padà wá sínú líìgì àpọ̀jù ti Nàìjíríà. Láti bẹ̀ pápápá, ó di inú ìdíje WAFU Champions League. WAFU Champions League, jẹ́ yín mọ̀ pé ikọ̀ Delta Queens, àwọn ọlọ́gbọ́dẹ líìgì ti Nàìjíríà, ìyẹn líìgì ti Nàìjíríà táwọn obìnrin, Delta Queens ló gbadé líìgì yẹn ni ó ṣe wá rí. Láyé àná, wọ́n máa láǹfààní láti ṣe ìyíkoto ìyẹn WAFU Champions League qualifier. WAFU Champions League qualifier, ikọ̀ Delta Queens, wọ́n gbé wọn sí àkàsọ̀ ẹlẹ́ẹ̀kínní, ìyẹn group lọ́pọ̀. Ikọ̀ wẹ́rà Delta Queens ni wọ́n gbé láǹfààní láti máa gbé wọn sí. Àwọn àti ikọ̀ USFA láti Burkina Faso, wọ́n jọ wà ní group A ní. Samnelli láti ìlú Benin, Benin Republic ní wọ́n láǹfààní láti náà tún wà níbẹ̀. Ikọ̀ Atletico láti orílẹ̀-èdè Cote d'Ivoire ni ó wọ́n jọ wà ní àkàsọ́lá kan, ìyẹn group B ni. Ṣẹ̀wá ní àkàsọ́lá kejì, ìyẹn group B yẹn, àwọn ikọ̀ Ampem Darkoa láti orílẹ̀-èdè Ghana àti AS Garde Nationale láti orílẹ̀-èdè Niger Republic ni ó àti ikọ̀ Amis de Monde láti orílẹ̀-èdè Togo. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n jọ wà ní àkàsọ́lá kejì group B ni. Láti bẹ̀ pápápá, ọ̀dọ́ Paul Onuachu, ikọ̀ ọ̀lọ́ Genk lórílẹ̀-èdè Belgium, wọ́n ti fi ìfẹ́ wọn ìyẹn sí Paul Onuachu láti gbé padà wọlé wá sínú ikọ̀ gábọ̀lù Genk ni o. Àkè Paul Onuachu ó gbéra pa láti inú gábọ̀lù Genk, ó balẹ̀ sórílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì ni o, inú gábọ̀lù Southampton. Àmọ́ Paul Onuachu kò láǹfà láti ṣe dáadáa fún ikọ̀ gábọ̀lù Southampton o. Ìfẹsẹ̀wọnsẹ̀ 11 òun ni Paul Onuachu láǹfà láti gbá fún ikọ̀ Southampton, àmọ́ láti bẹ̀ kò láǹfà láti mi góò kọ̀ọ̀kan sáwọn, kò sì ṣe ìrànwọ́ kankan ìyẹn fún ikọ̀ Southampton ní sáà tó lọ. Southampton, wọ́n sì relegate inú líìgì àpótí ilẹ̀ Gẹ̀ẹ́sì, wọ́n sì relegate lọ sínú the Championship. Ṣẹ̀wá ikọ̀ Genk èyí tó pé àwọn ọlọ́ta ìyẹn Paul Onuachu ìyẹn fún Southampton, wọ́n ti fi ìfẹ́ wọn láti gbé Paul Onuachu láti gbé padà wá sínú ẹgbẹ́ wọn lọ Genk ni ó. Láti bẹ̀ òye kọ́kọ́ lọ Borussia Mönchengladbach, àwọn náà fi ìfẹ́ wọn sí Paul Onuachu. Ikọ̀ Trabzonspor láti orílẹ̀-èdè Turkey, àwọn náà fi ìfẹ́ wọn sí Paul Onuachu. Paul Onuachu ó darapọ̀ mọ́ ikọ̀ lọ Southampton láti ní ikọ̀ Genk. Inú ìfẹsẹ̀wọnsẹ̀ 134 games ló gbá fún ikọ̀ lọ Genk, ó láǹfààní láti ní go 85 goal ló láǹfààní láti máa mì sáwọn ìyẹn fún ikọ̀ Genk. Ikọ̀ Genk, wọ́n fi ìfẹ́ wọn sí Paul Onuachu láti gbé padà wọlé wá sínú ikọ̀ wọn. Láti bẹ̀ pàápàá, mo gbéra pa, ó do orílẹ̀-èdè Spain. Orílẹ̀-èdè Spain mo balẹ̀ sí inú káwọn Real Betis. Ikọ̀ Real Betis lánàá, wọ́n kéde pé olùkọ́ni wọn Manuel Pellegrini, ó ti fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ bá lọ Real Betis o. Àdéhùn ọlọ́dún 2 mìíràn, àdéhùn ọlọ́dún 2 mìíràn lọ láǹfààní láti máa gbélé lọ́wọ́ ọdún 3 mìíràn, tó jẹ́ pé àdéhùn máa tẹnubodò ní 2026 ìyẹn pẹ̀lú bọ́ọ̀lù Real Betis. Olùkọ́ni Manuel Pellegrini ó ti tọ́ bá àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ Real Betis. Láti bẹ̀, inú ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid, Atletico, wọ́n kéde agbọ́wọ́ ẹ̀yìn ìyẹn fún ikọ̀ Leicester City, ìyẹn Caglar Soyuncu. Caglar Soyuncu, wọ́n kéde lánàá gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid. Àdéhùn ọdún 4 ló tọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ Atletico Madrid. Caglar Soyuncu, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Atletico Madrid láti inú ikọ̀ bọ́ọ̀lù Leicester City ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ọ̀dọ́ ikọ̀ Real Madrid, Real Madrid mo láǹfà láti máa gbórí bọ̀. Wise Sport ó gbórí wọlé ikọ̀ Madrid kẹrin Arda Güler. Ikọ̀ Madrid ti gbèrú ikọ̀ Barcelona, wọ́n ti gbèrú wọn látẹ̀yìn, wọ́n gbèrú ikọ̀ Barcelona látẹ̀yìn o. Kẹrin Arda Güler, ikọ̀ Fenerbahce, wọ́n ti gbà sí ikọ̀ Madrid lẹ́nu pé €20 million tẹ́fẹ́ sọ yẹn, àwa máa gbà á. Ikọ̀ Madrid, wọ́n tún wá ṣe bẹ́bẹ́, wọ́n ní 20% sell on clause ìyẹn lórí Arda Güler, ìyẹn ní pé tí ikọ̀ Madrid bá ta Arda Güler ìyẹn ní ọjọ́ iwájú.
Ikọ̀ Fenerbahce wọ́n ní 20% tó máa gbà lórí ọmọ yìí. Kódà ikọ̀ Fenerbahce wọ́n ní inú àwọn ń dùn ní nígbà wọ́n bá olówó ṣe, àwọn ò bá tálíkà ṣe, mi ò bẹ́ẹ̀ nìkan kan wí. Táwọn bá ta bàyẹ́ òun ni kẹ́ ẹ mú kẹ́ ẹ mú kẹ́ ẹ mú ṣàlóògùn kẹ́ ẹ máa ṣe ṣara yín dé. Kẹrin Arda Güler, wọ́n ní gbogbo medical tí ó máa ṣe, wọ́n ní ó ti ṣe pé lẹ́nìí sí ọ̀la òun ni Arda Güler ló máa ṣe pẹ̀lú ikọ̀ Madrid. Àmọ́ ikọ̀ Madrid àti ikọ̀ Fenerbahce wọ́n ti gbà sí wọn lẹ́nu pé kí Arda Güler kó darapọ̀ mọ́ ikọ̀ Madrid. Ẹ̀yìn Barcelona, ẹ̀ lọ kọ́lé sagbójú láti bẹ̀ pápápá. Ó dórí Ìtàló, ikọ̀ AC Milan. Ikọ̀ AC Milan ọ̀wọ́ ọkọ̀ fún wọn ti jáwé sóbì, wọ́n jáwé sóbì ẹ̀fọ́ láti àyè àjẹta. Gbogbo eyín débẹ̀ wípé Christian Pulisic olóhùn òní darapọ̀ mọ́ ikọ̀ Olympique Lyon o, nítorí pé ikọ̀ Olympique Lyon €21 million òun náà wọ́n kó bóde ìyẹn fún Christian Pulisic, nígbà tí ikọ̀ AC Milan àwọn kó €15 million àwọn kó wá ìyẹn fún Christian Pulisic. Chelsea sì ń béèrè fún €20 million. Àmọ́ láti gbà yẹn òun ni Christian Pulisic ti ń ṣe ìlago kìlọ̀kìlọ̀ fún olólùfẹ́ wọn, àwọn alákòóso ikọ̀ Chelsea, ìpè ẹ̀tẹ́sìn kẹgbọ́ o, ikọ̀ Olympique Lyon òun ò ní darapọ̀ mọ́ wọn. Àmọ́ lánàá ikọ̀ AC Milan àwọn náà bá kówó bóde, €20 million wọ́n kó fún ikọ̀ Chelsea pé wo ẹ̀yin náà ẹ gbà, àfẹ́gbé Christian Pulisic tó a serious gidi gan ni. Wọn ọ̀rọ̀ máa tẹ̀síwájú ìyẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àtùbọ̀jẹ́ pé kí ni Christian Pulisic ó darapọ̀ mọ́ ikọ̀ AC Milan lẹ́nu èní sí ọ̀la. Ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó ṣe kí ni wọ́n gbọ́ síra wọn lẹ́nu. Ó dúró ọ̀dọ̀ ikọ̀ Inter Milan. Ikọ̀ Inter Milan, Hakan Çalhanoğlu ó ti tọ́ bọ́ wádìí tuntun pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Àdéhùn ọlọ́dún 4 mìíràn ló tọ́ bọ́ pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan ni o. Láti bẹ̀, Alessandro Bastoni òun náà tọ́ bọ́ wá àdéhùn tuntun ìyẹn ọlọ́dún 5 mìíràn ìyẹn pẹ̀lú ikọ̀ Inter Milan. 2027 ní àdéhùn Çalhanoğlu ló máa tẹnubodò inú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Àmọ́ ti Bastoni ń tiẹ̀, 2028 ní àdéhùn máa tẹnubodò. Láti bẹ̀, ó do orílẹ̀-èdè Faransé. Faransé mo láǹfà láti máa balẹ̀ sí lórílẹ̀-èdè France, inú kọ́kọ́ lọ PSG. Inú kọ́kọ́ lọ PSG mo láǹfààní láti máa bọ́lẹ̀ sí lánàá. Ikọ̀ PSG wọ́n kéde olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ wọn ni, ìyẹn olùkọ́ni Luis Enrique, tó jẹ́ pé olùkọ́ni fún ikọ̀ Barcelona nígbà kan rí àti ikọ̀ AS Roma. Ó tún ṣe olùkọ́ni ìyẹn fún ikọ̀ àgbọ̀jọ̀ orílẹ̀-èdè Spain lánàá. Àdéhùn ọdún 2 ni wọ́n gbélé lọ́wọ́. Olùkọ́ni Luis Enrique ó ti darapọ̀ mọ́ ikọ̀ PSG lánàá. Ikọ̀ PSG náà wọ́n ní ṣe rí agbára ní gbogbo tó jẹ́ pé lọ́wọ́ iwájú ni ó ń gbà fún ikọ̀ PSV Eindhoven lórílẹ̀‐èdè Holland ni. Ta ni wọ́n ń pè é? Simone Xavi. Simone Xavi ni o. Wọ́n ní ikọ̀ PSG wọ́n ní buyback clause lórí ọmọ yìí. Buyback clause orí ẹ̀sìn kèrè, €6 million ní buyback clause lórí ẹ̀. Láti ní ikọ̀ PSG ló da ọkọ̀ ikọ̀ PSV ìyẹn ní àdéhùn gbé tán. Wọ́n ní buyback clause ló wọ́n ti mọ̀ pé ó ti máa láǹfààní láti máa ṣe dáadáa. €6 million ó ní ikọ̀ PSG ní àwọn ti trigger ẹ̀, àwọn ti trigger ẹ̀, àwọn nífẹ̀ẹ́ sí ọmọ yìí dáadáa kó dáa kọ̀ mọ́ ikọ̀ PSG padà. Àmọ́ gbogbo ọ̀rọ̀ ló kù sọ́wọ́ ìyẹn Simeon Xavi fúnra rẹ̀ láti máa sọ pé bóyá ikọ̀ PSG ń wò òun àbí kò ní wò òun. Tí ikọ̀ bá sọ pé ikọ̀ PSG òun wọn ò létí lọ́gbọ̀ọ́gbọ̀n kò ní darapọ̀ mọ́ wọn. Ikọ̀ PSG bá sì yóò darapọ̀ mọ́ ikọ̀ PSG. Ṣẹ́rí buyback clause yẹn, ọjọ́ 29 nínú oṣù keje ní buyback clause yẹn òun ló mọ. Wọ́n ti ní ẹ̀yìn oṣù yìí, ikọ̀ PSG ẹ̀ máa kọ́lé sagbójú ni. Láti bẹ̀, ààrẹ fún ikọ̀ PSG Nasser Al-Khelaifi, bàbá sọ̀rọ̀ bóyá lánàá o, àbínú ó faraya ni. Ó ní à Kylian Mbappe, ìwọ nu Ọlọ́run o, ìwọ nu Ọlọ́run, àgbẹ̀ lẹ́yìn sọ òfin gé wá jẹ, ìwọ nu Ọlọ́run, nítorí pé Kylian Mbappe ó ti sọ pé inú ikọ̀ PSG òun ó kú oníbẹ̀ ní sáà tó lẹ́yìn, ní òpin sáà tó ń bọ̀ ni o. Ó náà ò ní kó bẹ́ẹ̀ ní sáà tá a wà yìí. Ó ní nítorí pé àdéhùn ọlọ́fẹ̀ẹ́ ló fẹ́ kó nukọ̀ PSG. Àmọ́ bàbá Nasser Al-Khelaifi ó ní òun tanra ẹni, ó ní dey play, ó ní ìwọ tó wo ìṣẹ́jú akàn, ìwọ Kylian Mbappe wà á pẹ́ létí omi. Ó ní ṣé possible ni? Kò possible náà ká fi ìrù ẹkùn ká fi lé àjá lọ́wọ́. Ó ní ìwọ Kylian Mbappe tó o gbọ́ rí ni pé ó ṣe ká pàdánù ẹ ní àdéhùn ọlọ́fẹ̀ẹ́ dé. Ó ní ìwọ ọmọ ọdún 24, 24 years of age, best player in the world, àwọn adé ká pàdánù ẹ ní àdéhùn ọlọ́fẹ̀ẹ́. Ó ní kò ṣe, kò possible. Ó ní option méjì ló wà fún Kylian Mbappe. Ó ní option méjì tó wà fún Kylian Mbappe ni pé ìdídà kí Kylian Mbappe kó tọ́bọ̀ wí àdéhùn tó pẹ̀lú ikọ̀ PSG ní sáà tá a wà yìí, tàbí kí Kylian Mbappe kú onúkọ PSG náà ní sáà tàwa ẹ̀kọ́ wọn gbà wó lórí ẹ̀. Ó ní pé ní sáà tó ń bọ̀ yẹn, ọ̀wọ́n máa fi Kylian Mbappe lẹ ní àdéhùn lọ́fẹ̀ẹ́ dé. Ó ní ẹ gbàgbé ẹ̀, ẹ tú kú ń bẹ̀. Ó ní kò sọ̀rọ̀ ń bẹ̀. Ó ní Kylian Mbappe ò ga ju ikọ̀ PSG lọ. Ó ní kò ju ikọ̀ PSG lọ. Ó ní ẹ wò ó, bá a ṣe bẹ́ẹ̀ wúlà bọ́mọ. Ó ní Kylian Mbappe léyà ni ẹ ikọ̀ ní ikọ̀ PSG. Ó ní gbàgbé ẹ̀, àtà ẹni kó tó bá wà ní tuntun pẹ̀lú ikọ̀ PSG. Láti bẹ̀, ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì, ikọ̀ Arsenal. Olùkọ́ni fún ikọ̀ Arsenal, Mikel Arteta, ó máa ti ń bá wọn alákòóso kọ́kọ́lọ́ Arsenal, ó ti ń bá wọn sọ̀rọ̀. Ó ní ẹ ò ní sáà tó ń bọ̀, ẹ fi ọmọkùnrin sílẹ̀ sínú kọ́kọ́lọ́ Arsenal. Òun nífẹ̀ẹ́, òun ní tóun ó fi rọ̀, òun ní nǹkan tó ń bẹ́ fi ṣe inú kọ́kọ́lọ́ Arsenal. Ta ni mò ń pè ní party after party, Thomas Partey. Ó ní ẹ wò ó, ẹ ti mọ̀ pé a fẹ́ gbé jùrì Timber wọlé. Timber abala Timber a máa fi ṣe rice ní rice náà fẹ́ gbórí wọlé. A sì ní Jesus ń bẹ̀, a ní Saka. Ẹ wá ti wẹ́ pé tí rice bá ti wọlé, tí Timber náà tó ti gbórí wọlé, ẹ bá ní kí Partey máa lọ, party wo la fẹ́ ṣe inú kọ Arsenal? Ẹ jẹ́ kí Partey dúró náà ó, ká fi rice, ká fi Timber, ká fi ṣe rice, ká wá ṣe kí ni, ká ṣe party yẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Olùkọ́ni Mikel Arteta, ó náà ó nífẹ̀ẹ́ sí Thomas Partey, ó sì dúró sínú ikọ̀ pẹ̀lú Arsenal. Àmọ́ alákòóso ikọ̀ Arsenal, wọ́n ní òun tọrẹ agbé Declan Rice wọlé pẹ̀lú £105 million. Ó wá ní kí Partey kò tún dúró tán sínú ikọ̀ Arsenal. Àbáyọ tó bá wọn £30 million ìyẹn lórí Thomas Partey, àwọn òfìlẹ̀ ni ó àní ó dúró sínú ikọ̀ Arsenal. Láti bẹ̀, inú ikọ̀ Chelsea, mo lábàá láti máa balẹ̀ sí ikọ̀ Chelsea àti ikọ̀ Brighton and Albion, wọ́n ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Adìyẹ ikọ̀ Chelsea ńlá gùn. Ẹ̀yọ́ lólùfẹ́ ikọ̀ Chelsea, irun ara ẹni ò jẹ́ kẹ́ mọ́ o. Ọ̀n lóore Moisés Caicedo, wọ́n ní Chelsea ń sáré káàkiri bí owó inú àwo ni. Wọ́n ní wọ́n bá ikọ̀ Brighton, wọ́n ń bá wọn sọ̀rọ̀ gidi gan ni pé a nífẹ̀ẹ́ sí Moisés Caicedo, a fẹ́ gbé wọlé. Wọ́n ní láti bí ọ̀sẹ̀ tó lọ lọ́wọ́ ikọ̀ Brighton wọ́n ti ń jọ ń sọ̀rọ̀ papọ̀. Ẹ̀rọ pé ikọ̀ Brighton wọ́n ní láti bá negotiate, àwọn òṣèpé lọ́rọ̀ owó àti báwọn convince wọn kọ́ fẹ́ bọ́ọ̀lù sílẹ̀, ó máa ń le gidi gan ni. Wọ́n ní ikọ̀ Chelsea wọ́n ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n ní àmọ́ ó bá bí ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ṣe sí Moisés Caicedo ó darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Inú ikọ̀ Chelsea mo sì láǹfọ̀ láti máa wà Andre Santos. Wọ́n ní ikọ̀ FC Porto wọ́n ti ń fi ìfẹ́ wọn ìyẹn sí Andre Santos, ọmọ ọdún 19, 19 years of age, tí ikọ̀ Chelsea gbé wọlé láti orílẹ̀-èdè Brazil ni ó. Wọ́n ní wọ́n fẹ́ wọ̀n sí pé àwọn fẹ́ gbé wọlé ní àdéhùn aláyàlò, àmọ́ ikọ̀ Chelsea wọ́n sì ń wò pé bóyá kí wọ́n filẹ̀ dídá tó ń bọ̀ ní kó gbábọ̀dọ̀ nínú ikọ̀ Chelsea àbí kàn máa fi sílẹ̀. Wọ́n ní Pochettino yóò máa wò ní pre-season bóyá kàn wọ́n fi sílẹ̀ àbí kàn máa fi sílẹ̀. Láti bẹ̀, ikọ̀ Chelsea ẹ̀ tún ti ṣe bẹ́ẹ̀ ṣe bá ń ṣe. Ikọ̀ Chelsea ti gbé agbábọ́ọ̀lù ìdẹ́gbẹ̀ngbẹ̀, ọmọ tó mọ bọ́ọ̀lù gbọ́ dáadáa jùlọ ní àgbò àgbáńláyé, the best left back in the world, ikọ̀ Chelsea ti gbé wọlé. Ká ní mò ń pè ní ikọ̀ Chelsea lọ sínú ikọ̀ bọ́ọ̀lù Everton, wọ́n bá rí ọmọdé léńjẹ léńjẹ, iṣẹ́ Samuel Smith, iṣẹ́ Samuel Smith, ọmọ ọdún 17, 17 years of age, òun ni ikọ̀ Chelsea fẹ́ gbé wọlé lákòóso àbáyé. Wọ́n ní £4 million ló wà lórí ọmọ yìí. Ikọ̀ Chelsea ní kò béwu dé, kò béwu dé náà ó. Àwọn sọ £4 million tó wà lórí ọmọ yìí. Wọ́n ní kódà ọmọ yìí ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Àdéhùn ọdún 3 òun ni ikọ̀ Chelsea gbé e lọ́wọ́. Wọ́n ní sẹ́rí ìjẹ́ Samuel Smith yìí, agbọ́wọ́ ẹ̀yìn ni ikọ̀ Chelsea fẹ́ gbé wọlé. Wọ́n ní kódà ọ̀rọ̀ ti fẹ́ wà pẹ̀lú ikọ̀ Everton láti jẹ́ pé ìjẹ́ Samuel Smith gbogbo ìwọlé wá sínú ikọ̀ Chelsea. Láti bẹ̀ pàápàá, inú ikọ̀ Manchester United lánàá, Manchester United wọ́n padà kéde èèyàn Mason Mount láti inú ikọ̀ Chelsea. Wọ́n kéde pé wọ́n ti gbé wọlé pẹ̀lú tó lé ní £55 million àti £5 million add-ons. Òun ni wọ́n gbọ́, òun náà fi gbé wọlé wá sí ikọ̀ Man U, tó sì jẹ́ pé àdéhùn ọdún 5 ní Mason Mount tọ́pọ̀ pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Man U, ó sì máa wọ jersey number 7, aṣọ ọ̀gá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀keje, òun ní Mason Mount ní máa láǹfà láti máa wọ̀ nínú ikọ̀ bọ́ọ̀lù Manchester United. Nínú ikọ̀ Bayern Munich, Sadio Mane, wọ́n ní ṣe ikọ̀ Al Ahly wọ́n ti ṣe kíni, wọ́n lọ sínú ikọ̀ Bayern Munich. Wọ́n ní ikọ̀ Bayern ẹgbẹ́ owó agbé Sadio Mane agbèwọlé. Àdéhùn ọdún 3 ni wọ́n gbólé Sadio Mane lọ́wọ́ o. Àmọ́ Sadio Mane òun ò tí ì láǹfà láti máa sọ̀rọ̀ bóyá òun ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Lẹ́yìn òrẹ́yìn, ikọ̀ Arsenal wọ́n tún complete deal ẹnìkan lánàá, Jurrien Timber, €40 million, €40 million plus 5 million add-ons ní ikọ̀ Arsenal ni wọ́n fi gbé Jurrien Timber, wọ́n fi gbé wọlé látinú ikọ̀ Ajax Amsterdam láti orílẹ̀-èdè Holland. Ẹ̀yin Chelsea, kílẹ̀ yìí tí ń wò ẹ̀ tí ìlànà agbábọ́ọ̀lù wọlé, ẹ̀ máa wò kọ́ máa gbé bọ́ọ̀lù agbábọ́ọ̀lù wọlé, kẹ́yìn máa gbé ọmọ kókòkò wọlé, ọmọ tó ti jà wọn lẹ́nu ọmú, ẹ̀ máa continue. Lánàá, ìfẹsẹ̀wọnsẹ̀ láǹfà.
Láti máa wáyé báyìí já sí ńlá lánàá, ó wáyé inú ìdíje UEFA Under 21 Championship eléyìí tó wáyé lánàá. Ilẹ̀ Gẹ̀ẹ́sì ó na orílẹ̀-èdè Israel 3-0 ní. Orílẹ̀-èdè Spain wọ́n pa ikọ̀ Ukraine lẹ́kùn ni ó. Modric ó ṣe assist ẹ̀yẹ kan lánàá, àmọ́ ẹ̀yẹ kan yẹn kò tó. Ikọ̀ orílẹ̀-èdè Spain ló na orílẹ̀-èdè Ukraine 5-1 ní. Ìyẹn club friendly, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́dẹ sọ̀rọ̀ tó wáyé lánàá. Ikọ̀ Hull City ó gbéwó lójú ikọ̀ Galatasaray ni ó, 4-3 òun ni Hull City fi na Galatasaray. Inú ìdíje CONCACAF Gold Cup lánàá, orílẹ̀-èdè Costa Rica ó na Martinique 6-4 ní. Panama òun àti ikọ̀ El Salvador 2-2 lọ láǹfààní láti máa gbọ́ sí wọn lára lẹ́nìí. Tó tún máa láǹfààní láti máa tẹ̀síwájú ìyẹn lẹ́ni ní àwọn fẹsẹ̀wọnsẹ̀ kan méjèèjì. Inú jẹ CONCACAF náà ó tún máa láǹfààní láti máa ṣẹlẹ̀ yẹn lára tèmi. COSAFA Cup ilẹ̀ adúláwọ̀, orílẹ̀ Series àti orílẹ̀ Comoros máa kojú ara wọn. Zambia àti Malawi náà wọ́n máa láǹfààní láti máa kojú ara wọn. Under 20 UEFA Under 20 Championship yóò máa tẹ̀síwájú lẹ́nìí. Portugal àti ilẹ̀ Ìtàló dédé aago 5 ní. Orílẹ̀-èdè Malta àti Poland dédé aago 8 ó kọjá ìṣẹ́jú 15 ó máa kojú ara wọn. Ẹ̀yin tí mi láti máa láǹfààní láti máa kọ̀ ìlọ́la alágbọ̀rọ̀ ọlọ́mọ lórí ètò yìí tó wà gbà sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Orúkọ tèmi ò yípadà, Ṣówọlé Mọ̀ṣẹ́lẹ̀ ọkọ̀ tèmi SMD Sport. Kárí láyọ̀, kápàdé láyọ̀, ká má di olódì lẹ́yìn ara wa. Ó dàbọ̀.